Aláròye máa wí o.
Yéèpà, wọ́n lé Emmanuel dànù lẹ́nu iṣẹ́ ológun ló bá ń faṣọ wọn ṣiṣẹ́ ajínigbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ Emmanuel Anthony, ẹni ọdún 24, lórí ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ hùwà burúkú àti ìdígunjalè. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ṣàlàyé pé ní nǹkan bíi aago 2:30 ọ̀sán ọjọ́ 31 oṣù karùn-ún ọdún yìí ní Àmọ̀lé Muiz àti Adégòkè Gbẹ̀ngà tí wọ́n ń gbé nílùú Ẹ̀sà Òkè lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá létí pé àwọn agbébọn kan tí wọ́n wọ aṣọ ológun dá àwọn lọ́nà, wọ́n sì jí àwọn gbé lọ sínú igbó. Àwọn ọmọkùnrin yìí ṣàlàyé pé mọ́tò Honda Pilot Jeep làwọn agbébọn náà fi gbé àwọn lọ sínú igbó kan lójú ọ̀nà Èkìtì. Wọ́n sì sọ pé kí àwọn transfer mílíọ̀nù 3 náírà sínú àkáǹtì Money Point kan. Lẹ́yìn náà ni wọ́n tó yọ̀ǹda àwọn láti máa lọ. Bákan náà ni àwọn èèyàn méjì míì, Ọláwùnmí Olúwaṣeun àti Ìṣọ̀lá, fi tó ọlọ́pàá létí pé àwọn agbébọn yìí kan náà tó digunjà àwọn lólè. Wọ́n gba iPhone 12 àti iPhone 13 àwọn, bẹ́ẹ̀ ni wọ́n gba owó tó lé ní mílíọ̀nù 1 náírà lọ́wọ́ àwọn. Lọ́gán ni ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n ṣe àyẹ̀wò àkáǹtì tí àwọn oníṣẹ́ ibi yìí ń gba owó sí, wọ́n sì rí i pé David Àgbébakù, ẹni tó di mímọ̀ pé ó ti kó sí páńpẹ́ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ló ní àkáǹtì náà. Nínú ìwádìí náà lọ́wọ́ ti tẹ Emmanuel Anthony nílùú Ìbàdàn. Ó jẹ́wọ́ pé lẹ́nu iṣẹ́ ológun ni wọ́n ti lé òun dànù nígbà tí òun sì pàdé David àtàwọn méjì míì táwọn náà ti fìgbà kan rí jẹ́ ọmọ ológun làwọn jọ ń ṣiṣẹ́ papọ̀. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀, Emmanuel ṣàlàyé pé ọmọ bíbí ìpínlẹ̀ Abia lòun. Inú oṣù kínní ọdún yìí ni wọ́n sì lé òun dànù lẹ́nu iṣẹ́ ológun látàrí àwọn ìwà ìbọ̀wọ̀ fún àwọn ọ̀gá àti títàpá sófin iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí tí òun hù. Ó sọ síwájú sí i pé iléeṣẹ́ ológun kò gba àwọn aṣọ, fìlà, bẹ́líìtì àti onírúurú nǹkan tó jẹ́ tiwọn lọ́wọ́ òun. Ìdí sì nìyẹn tí òun fi ń lo àwọn nǹkan náà láti fi dúnkookò mọ́ àwọn aráàlú. Emmanuel fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ṣe ni David sọ fóun pé àwọn fẹ́ gba owó lọ́wọ́ àwọn ọmọ yahoo kan ni, ìdí sì nìyẹn tí òun fi gbà láti bá a ṣe. Ọ̀pálọ́lá sọ pé láìpẹ́ yìí ni Emmanuel yóò fojú balẹ̀ ẹjọ́. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.